Lónìí, ọ̀rọ̀ Olúwa la fẹ́ sọ. Olúwalọ́, like èmi ṣe mọ̀ pé CAC lẹ́yìn Four Square, CAC ni mo use mọ́ dáadáa. Lẹ́yìn náà MFM, lẹ́yìn náà Redeem. South Africa ni mo ti bẹ̀rẹ̀ sí lọ sí Redeem. So mo mọ CAC little, mi lè sọ pé dáadáa. Mo ṣe débi pé mo gbélé bàbá Ọbádáre, ẹ̀ ń gbọ́. Mo ṣe débi pé ilé bàbá Ọbádáre tó wà ní Àkúrẹ́, mo gbé níbẹ̀. Alright, àwọn family mi lè máa mọ̀ because like me, mo máa ń carry ara mi along àtọlọ́run mi along on anything tí bá ṣe ni. I don't carry my family and people so much along nínú ọ̀rọ̀ mi. Ṣé ti understand? So mi ò ń carry people too much people along in my case, tó rọ̀rọ̀ mi ni, kò ṣe ọ̀rọ̀ family, okay? Ha. And tó bá dẹ̀ ti dàgbà dé stage kan, when you grow to some level, you know that it's not everything that family is needed in your life, because you too, you have to start your family. But the moment you continue to involve family into your affairs, into whatever you do, tó ti dàgbà, ayé ẹ̀ dàbí pé that their life you are living is not for you. But I notice that a lot of people too, tó bá lọ fẹ́ live a life of yours, wọ́n fẹ́ dì ẹ́ mú báyìí. And again, kì í ṣe pé wọ́n ní nǹkan tó dáa fún ẹ. They want to involve in your case, they want to involve in your life to know actually kó bá ti mọ progress wọn, kó máa block ẹ̀. Wọ́n wá send ẹ sí church, wọ́n á ní kó máa gbàdúrà. Ẹlòmíì ti wà ní church for 45 years, 50 years, tó ti ń gbàdúrà, ẹni tó ń gbàdúrà fún láti 40 years, kò tí ì rí gbà up to date. I'm not saying people should not go to church. What I'm telling you is this: I don't go to church, but I read Bible. I try to study and learn too. People, when the people are preaching, when tó bá interest me, tí mo sì ń move under anointing ẹ̀, I will listen to them. But the moment I'm no longer listening, I'm moving under your anointing, màá mọ̀ pé God is also talking me, I mean talking to me, telling me something, okay? So if I don't go to church, I don't condemn people who go. But I know a lot of people who call themselves preachers of the gospel. They are all actually a bonder of people's soul and body. Their bonder means they burn people. They send people to hell. When you have one problem, they increase it to 20. When you are coming out from one, they replace that one to conquer yẹn, they replace it with another five, so that your problem can be multiple. And then you can continue to be present in their presence. And your presence will be favoring them and dishonor you and depreciating your life. So the Bible said to me that the presence of the Lord is the fullness of joy. Wherever you are, anywhere you stay, there is no presence you are not having joy. You understand? You try to make yourself happy too, because the happiness is actually should be in you. So when you know that your spirit is always want to be depressed, so reason very well, quickly jáde lẹ́ẹ̀kanná, quickly think twice, okay? Try to design. Do you understand me? Because the Bible said once again, in the presence of the Lord, there is a fullness of joy. Do you understand? So I believe so much in God. I believe so much in God. I don't believe in anybody much. I believe so much in God. Okay? Even people say, "Believe in yourself." I believe in myself. I trust in myself little. Okay? But I trust in God more. All right? Because with God, all things are possible. Yes, the Lord is my strength. The Lord, with God, I can do all things. And those who wait upon the Lord too shall renew their strength. And don't forget, ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni nínú ara o. Faith without work is dead. So don't have faith for fun. I have faith. With my faith, whatever I have, I pray to God to direct me, to increase my faith, and to open my eyes to whatever good that I will be doing, I will lay my hand and I will be prospering. You understand? So whatever you lay your hand, you prosper me. Kò mí pé kó kí n ṣiṣẹ́ tó ń ṣe, kò dẹ̀ mí pé kí n máa sọ gbogbo tí n bá ń ṣe fún ẹ. I am just telling you that be yourself, be with God, believe in yourself, as I used to say, okay? So let me continue. I want to talk, but don't let me use too much illustration. I mean, I don't want to use too much talk. Let me just go straight to the point. I want to talk about Oluwalo. People wọ́n béèrè fún ìyàwó Olúwalọ. Olúwalọ, and I tell you that I know little about CAC. CAC, a lot of them, sorry to say, it's not blackmailing. I've said it before.
And anybody, any pastor that curse me, your children children will be cursed. Your generation to generation will be cursed. You will be cursed. Or whatever you do will be cursed. Almighty God will open his mouth wide and curse you. And also rejects you as he rejected Saul. Okay? So I want to talk about Olualo today. I don't know Olualo before. Before I started notice Olualo on Facebook. His name is not ringing bell to me because orí òkè bí wọ́n sọ pé wà yẹn, èmi ò rí, mi ò rí Olúalọ́ rí. Tí n bá rí Olúalọ́, and again, àwọn tí mo mọ̀ nínú CAC àti nínú gospel, nínú ìrere, wọ́n ju Olúalọ́ lọ ní ọjọ́ orí. Ṣó ti eyín nínú ìrere wọ́n jù lọ. So bóyá nǹkan tí mi ò fi dá mọ̀ nìyẹn. Ó ti eyín mẹ́yẹn. So it's not somebody I know from Nigeria. Torí tẹ̀mí ò bá mọ̀, mi ò ní sọ. Ṣùgbọ́n nígbà tó dórí social media, mo mọ Olúalọ́. Mo mọ Olúalọ́. I have number of Olúalọ́. Yes. And reason tí mo dẹ̀ fi mọ Olúalọ́ rèé. Ìgbà tí ó wá di pé mo ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ àwọn CAC, mo ń sọ̀rọ̀ àwọn pastor, I noticed quickly that àwọn gbogbo CAC, àwọn churches yẹn, they bombard me because à ń sọ̀rọ̀ àwọn ọmọ gáràjì olè ni wọ́n ná bírú àwọn Wàsíù yẹn. I know they are bad people, but ṣé mo pé lẹ́nu ọjọ́ mẹ́ta mo dákẹ́ lórí ọ̀rọ̀ àwọn pastor láti gbà tí mo ti dé. Mo ti sọ pé church Pastor Anu Ojo, mo máa kàn ṣúrẹ̀ pé this first Pastor Anu Ojo church, and if the people love that, love him also, they want to attend the place, they can attend. But kí n tó continue nǹkan, mo rántí 2010 ni mo lá àlá kan nípa Pastor Anu Ojo. I have a dream about Pastor Anu Ojo then. Church yẹn ni tó wà ní Alágo Méjì, ní Adékúnlé kọ́ ni Adékúnlé ló dàbí church ní Adékúnlé kọ́, ó wà ní Sábó, Sábó Yàbá, ibẹ̀ ní church yẹn wà. Níbi church yẹn, ọjà Sábó yẹn gbọ̀ngàn, ibẹ̀ ní church yẹn wà, Vineyard of Mercy. So I have a dream nígbà yẹn. During that time yẹn náà ni mo lálàá tí mo lálàá ẹ̀gbọ́n wọn. Gbà yẹn mo wá wò pé kí ni ẹ̀gbọ́n wọn yìí, mi ò rí wọn gbà yẹn pé ah, àbúrò wọn kan tó dẹ̀ wá visit lè wá gbà yẹn later. Mo rí pé kò tí ì wá, ṣùgbọ́n before nígbà yẹn mo kàn rí pé mo ń lálàá rí gbogbo wọn. I have a dream about the church pé níbi iwájú church yẹn báyìí, to God who made me, if I lie, kọ́lọ́run kó judge mi tó bá yẹ pé mo ń sọ ọ̀kan tí Ọlọ́run fún wọn mi. So mo rí pé iwájú church yẹn pé tẹ́ bá ti fẹ́ wọlé, oríṣiríṣi àwọn nǹkan náà so kọ́ bẹ̀. Ẹ lè má rí physically torí àwọn èèyàn kan lè lọ gbé kámẹ́rà sí kó sọ pé Auto Bola ṣọ́ọ̀ṣì tó sọ pé wọ́n so oríṣiríṣi kọ́ mọ́ lélẹ̀. Àwọn èèyàn tẹ̀mí àtàwọn tó bá gbọ́n spiritually, wọ́n máa mọ̀ wípé tá a bá sọ̀rọ̀ míì, tó bá sọ pé a sọ̀rọ̀ kan pé wọ́n rí nǹkan kan mì kan, o lè débẹ̀ kó má bàa face to face things níbẹ̀. But Ọlọ́run kàn fi ń ṣàlàyé fún wa ní pé àti èmi Ọlọ́run pé the place is actually diabolic, it's dangerous for you. When you go there, you can actually fall into trouble. So a lot of people now, she's not supporting this. I'm not a follow follow. I want to support myself. And bí Ọlọ́run dẹ̀ ṣe ń support mi, bẹ́ẹ̀ ni kí n dẹ̀ máa kọ́lọ́run kí n máa support ara mi. Because if God supporting you and you are not supporting yourself, then some people want to just to be carry their own load, come to surrounding them. You understand me? If they are dancing, you should also be dancing. If they are smiling, you should be smiling. Anything tó bá ti jẹ́ tí wọ́n fẹ́ kó máa gbé, you cannot direct my life. Okay? Whatever fetching me money, whatever giving me happiness, whatever that is giving me good things, that's what I will follow. I'm not a robot. Ó ti yé bẹ́ẹ̀. So èmi ò kí ń tẹ̀lé tẹ́ bá ya pátá tó yẹ pé bẹ́ẹ̀ ṣe rò ní o lọ́sẹ̀ yìí o. You don't carry me along. You don't tell me message that this is what you want to do o. Kẹ́kọ̀ọ́ déédéé gbé mi sí. Kémi máa fi ṣó ti yé, I won't do that. So ní tó ṣẹlẹ̀ lélẹ́yìí. Ní during that time too, don't forget I know Pastor Anu Ojo very well. I know him very well, okay? And I know people who know him. I know them to the level that tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ CAC nígbà yẹn, ẹ lè sọ̀rọ̀. Ẹ ṣá mọ̀ pé ilé bàbá Wádàrí tí mo ní mo gbé, màmá wọn náà ní kó má gbé mi káàkiri mọ́, wọ́n ní màmá wọn náà ti late. So ẹ lè sọ̀rọ̀, ẹ lè pa ti bàbá Ọbádàrí kúrò nínú CAC. Ẹ dẹ̀ lè pa ti bàbá Olúṣèyẹ náà tó jẹ́ general superintendent nígbà yẹn kúrò nínú CAC. Gbogbo àwọn bàbá ọlọ́wẹ̀rẹ́, gbogbo àwọn bàbá bàbá wọn yẹn, you understand me? So torí ọ̀rọ̀ tí mò ń sọ wọ̀nyí, ọ̀rọ̀ tí mo ti ń sọ yìí, actually ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ láti 1992, 1992 títí di òní, that's 35, 30, 33 years ago. So àwọn ọmọ mi wà nígboro ń sìn tó yẹ kó wọ́n máa bá wọn bú ẹ, wọn ò tí ì bí wọn.
Ìmí ìkẹ̀dẹ̀rẹ́ wọ́n ti bí, ṣùgbọ́n kò tí mọ̀ kankan. Ṣó ti yé? Wọ́n bá ń sọ̀rọ̀ sí wọn máa gbẹnu sọ̀rọ̀. Ṣó ti yé bẹ́ẹ̀? 30 something years ago ni mo ń sọ ẹ̀gbọ́n. So but ọ̀rọ̀ Olúwa náà ni mo fẹ́ sọ. Mo kọ́kọ́ ṣe gbogbo illustration yìí for you to know that tí bá sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mo ń sọ̀rọ̀. I don't just open my mouth and start talking, okay? Ṣe rí eyín mi bó ṣe set, nice tooth, ṣe ti understand? Ṣe lẹ́nu mi bó ṣe thick bí pọ̀nmọ́, bí pọ̀nmọ́ tí wọ́n máa bí ẹsẹ̀ ẹbí ẹsẹ̀ ràkúnmí, ẹni bó ṣe thick pọ̀ tó fine, kò dọ̀tí, ó succulent, ó ti yé bẹ́ẹ̀, kò tóbi jù, kò kéré jù. My mouth, my lips, very fine. Ẹ̀dẹ̀ sí rí mi bí èmi náà ṣe wà báyìí, mi ò dàbí ẹrù ìfọ̀yìn, torí ẹrù ìfọ̀yìn wọ́n máa ń di kúkú kú ni, á dẹ̀ wá tóbi rẹpẹtẹ. Ṣó ti yé yín ẹ̀yìn? Wọ́n á dì, wọ́n á ti kóríṣiríṣi nǹkan síbẹ̀. Tẹ́ bá wò mí bí ṣe wà ní, wọn kó dọ̀tí sí mi lára, kò dẹ̀ ní sí ìdọ̀tí lára mi, physically and spiritually. So ìyẹn bó ṣe jẹ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yìí. Bọ́lá Fọláṣadé ní orúkọ tèmi ní tòótọ́. Ẹ mo fẹ́ ṣe ìbà lónìí. Mo ṣèbà Elédùmarè lẹ́ẹ̀kan sí, mo ti gbàdúrà, mo dẹ̀ ti ṣí platform lórúkọ ti bàbá àti ọmọ. Wọ́n á tún fẹ́ ṣèbà ilé bàbá mi, torí wọ́n sọ pé lónìí o, Father's Day ni. Èèyàn òkè nílé ìyá kó má nílé bàbá. Mo dẹ̀ love, mo cherish ilé bàbá mi gan. Ṣó ti yé mẹ́yìn? Ìkàrẹ́ Àkókò la gbé bí mi o. Èmi ní bẹ́ẹ̀ ni, òkè ìlà, èkó òkè ìlà. Èmi ni ọmọ Olúkàrẹ́ Ànìlà. As I used to say, I am a princess, not by mouth, by original, by birth. Royal ràn nínú ẹ̀jẹ̀ mi. And if you are a royal, you are from a royal family, original one, and you are not being vandalized, you are not being trouble, you are not being disturbed, you are not original royal from royal kingdom. So all people from royal kingdom, they face a lot of tribulation as well, because other people who want to be that they cannot be what I be. So they focus on that. I mean, they fight that crowd. They fight what God has given to you from birth that they don't have. So it's not their fault as well. And again, I want you to get this into your head. It's not my fault as well to be a princess. Ìkàrẹ́ Àkókò ní agbègbè bí mi. Èmi ni ọmọ Olúkàrẹ́ Àlèlà, ọmọ arógun máṣá, ọmọ aṣọ̀tẹ̀ márùn, ọmọ àti ìdí aláṣejù bọmi gbígbóná, ọmọ òrùlé parí ọ̀kọ̀rọ̀kọ̀rọ̀, ọmọ akọ́là kò òròkú, abẹniwá jẹun, abòyò abẹ èèyàn wájú oyè bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ ẹlẹ́yìnkùlé àdéhùn rẹ̀. Ilé bàbá mi ni tí wọ́n bá fẹ́ gbàdúrà nílùú Ìkàrẹ́, ilé bàbá mi náà máa ti lọ, wọ́n máa ti lọ súre. So tí n bá gbàdúrà, gbogbo nǹkan tí n bá ń ṣe, ó dẹ̀ gbè mí o. Ẹ má blame mi, ilé la bá. Ohun tí ìyá bá ti ṣe, ọmọ ẹ̀ máa ṣe ni. Àjàjà tí ọmọ yẹn bá gbé pẹ̀lú ìyá ẹ̀. Tó ti yé yín, whatever tí ọmọ mi bá ṣe, téèyàn bá rí ọmọ mi lónìí, ní tí n bá ṣe lọ́mọ mi máa ṣe. Tó ti yé yín, tí n bá wà hard working, bẹ́ẹ̀ ni, my daughter very hard working, but Ọlọ́run má ṣe wá lóníṣẹ́ tí ò ní gbowó, because a lot of people want you to be working just to be working for them, no salary, okay? Ọlọ́run má ṣe ìgbà tọmọ mi bẹ́ẹ̀ lẹ́yìn tí ó máa ṣiṣẹ́ fún ènìyàn tó ní sanwó fún. Ó ti yé. Ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀ nínú ayé yìí tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ fún ènìyàn tí wọn ò ní sanwó fún wọn. Ẹni tó bá tún lè sanwó fún wọ́n á tún, àwọn tí ò ní sanwó, wọ́n á tún ba ayé ẹ̀jẹ̀ lọ́dọ̀ àwọn tó máa sanwó fún pé ó ò gbúdọ̀ gbà ọ ní o kó lọ máa yọ ẹni tó máa sanwó fún ẹ lẹ́nu ni o, nítorí pé wọ́n fẹ́ kó má ṣèlérí láyé. Ọlọ́run ò ní kà mí mọ́rọ́ àwọn ẹ̀dá bẹ́ẹ̀ àtọmọ mi. So ilé tí a gbé bí mi, tó ti yé yín, àti bàbá ènìyàn a máa júwe irú èèyàn tí ẹni náà bá jẹ́. Bàbá ní ṣe púpọ̀ nínú ọ̀rọ̀ ọmọ. Without a father, you cannot have a child. But nísìnyí wọ́n ní wọ́n ń dọ́gbọ́n sí ìmù ọgbọ́n tó ń dá sí náà, wọ́n sì máa lọ lo father kan àti gbogbo other people, other fathers sperm one way or the other. Sorry to ó ti wà tún ọ̀rọ̀, I mean all. So father is very, very important. At the same time, mother also is very, very important in everybody's life. So today I give praise and honor to Almighty Father, Heavenly Father, and also give a honor and pray. I mean, I pray for all the good father all over there, all our fathers in the power, in the parliament, all the father, all those people standing, sitting anywhere, play a role of father to us. May Almighty God protect them for us and guide them. Káwọn bàbá wa kó túbọ̀ pẹ́ fún wa. Àwọn tó sì lọ sùn nínú Olúwa, kí Ọlọ́run kó bá wa tún dá wọn sí. Ṣó ti yé bẹ́yẹn? Àmì kó bá wa tún máa wà pẹ̀lú wọn. Kọ́lọ́run kó túbọ̀ máa rest in peace, kó máa rest in pieces. Happy Father's Day to all good father. Happy Father's Day to the able president of Nigeria, to the Prime Minister of my able country, Canada, also America, all over the world, those people who play a role of father into my life. All of you, Àti Megida náà gan, happy Father's Day, okay? Because your husband too is your father, understand? So, but some father these days, sorry, if you are a father that have a cutlass and gun and a lot of cane, pankere for your child, okay, let us temper justice and let you children too behave. Òtí ẹ bẹ́yẹn, èmi sì mò ń behave. Kì í ṣe pé bóyá mo rójú èèyàn àbí mo wà Nàìjíríà àbí nǹkan. I'm a very good girl, kì í ṣe rọ́. Bẹ́ẹ̀ ni ìwà mi tẹ́ rí yẹn, tó bá ti da ìtẹ́ bá rí nínú mi tó da, bàbá mi ni mo fi jọ. Mi ní fi kú gbóná àti kú kíákíá, mi ní fi jọ bàbá mi. So nice, my father, biological father, yes, rest in peace, bàbá mi Adékọ́lá Ajá ọmọ Ajagun fúnra wọn aládé dùgbò ọmọ olùkàrí àlèlà súnrẹ́ o, continue to rest. He's a very hardworking father, so proud of him. Yes, I'm proud of my daddy. Yes, he has whatever it takes before he gets married. Yes, ẹ mọ̀ pọ́kùnrin máa ń like obìnrin dáadáa. He likes women. Gbogbo ọkùnrin tó bá ṣe dáadáa, tó lówó láyé, lobìnrin máa ń like ẹ̀. He has everything téèyàn fi ń fẹ́ obìnrin kó tó di kó mú ó bí ọmọ. Ó ti dé bẹ́ẹ̀ yẹn. Hard working, bẹ́ẹ̀ ni kò dúró ní sọ̀rọ̀ àndí ẹ̀ nìkan ní ìlú tó gbé wọ́n gbé bi wọ́n mọ̀ ní ẹni tó wà hard working. Àwọn family, ọ̀rẹ́ àtàrà wọn ròyìn ẹ̀. Bẹ́ẹ̀ ni káàkiri ó sì lọ sí ilẹ̀ north láti lọ ṣòwò, wọ́n dẹ̀ mọ̀ dáadáa. Gbogbo àwọn tó mọ bàbá mi náà mọ̀ pé èèyàn rere ni, ó sì tẹ̀pa mọ́ṣẹ́. Ṣùgbọ́n wọ́n máa ń sọ ọ̀kọ̀ọ̀kan fún wa pé ẹ̀yìnkùlé ni ọ̀tá wà, ilé làṣẹ ní máa ń gbé o. Kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó dẹ̀ ń ṣe àwa nìkan ló ṣẹlẹ̀ sí, àbí bàbá mi nìkan ló ṣẹlẹ̀ sí. Nínú ilé tọwọ́ ẹ̀fọ́ ọlọ́pàá ti gbé ọwọ́ ẹ̀ sókè, ó máa ń ní ọ̀tá. Wọ́n bá rí pé ọ̀rọ̀ tó ń sọ ó ti jẹ́ òtítọ́ jù àbí ó ti ń ṣe dáadáa jù, pé bó bá fi ẹ́lẹ̀ láti ṣe dáadáa yìí, ọ̀pọ̀lọpọ̀ tó máa dé màmá bọ́ nínú òkun, wọ́n fẹ́ máa yọ ẹ́ lẹ́nu. Nítòótọ́, àwọn ará ilé Jósẹ́fù, àwọn lọ̀tá ẹ̀, àwọn ará ilé mi sẹ́mi bá lọ́tà nínú ilé, kì í ṣe pé mo fi yóò ṣe ọmọ àlè ilé la bá Ọlọ́run fúnra rẹ̀ àti àwọn gbogbo àwọn ànábì tí a ti pè tán kọ sínú àdìgírà, tán kọ sínú Bible, they face it from all their families. So having problem from your family is not a joke, and it's not, you are not the first person tó máa ní problem yẹn. So, but one thing, my daddy continue to rest in perfect peace, is a good daddy. Yes, and this is the product of it. So tó bá dẹ̀ réyàn náà tó bá jẹ́ pé olè ló ń jà, bí pé kó pààyàn, kó bá yé èèyàn jẹ́, kó má láì òtítọ́, ẹ ti understand? Apá náà nínú ẹ̀jẹ̀ ní DNA ni ó máa wà. So kí ni ìwọ lónìí? Ó ti yé bẹ́yẹn. Òbí mọ́lọ́mọ́ máa ń jọ o. Èmi jọ bàbá mi, bẹ́ẹ̀ dẹ̀ ni náà ọmọ mi náà ṣe kí ni Sarah tó wà ní Jésù tó fún mi, ọ̀dọ̀ mi ló gbé o. Àfi tó bá lọ sílé ọkọ báyìí, ó tiẹ̀ ti tó dá gbé. So ọ̀dọ̀ mi ló gbé. Ó ti yẹ yín ẹ̀yẹn. Ẹni ìwà tẹ bá rí nínú ẹ̀, mi ò sọ pé 100% ó máa gbogbo ẹ̀ ló máa wà ókè bọ́tì. A dúpẹ́ fún Ọlọ́run nítorí pé a ti kọ́ ọmọ wa ní ọ̀nà Ọlọ́run. Bíbélì náà dẹ̀ sọ pé ká kọ́ ọmọ wa ní ọ̀nà tó máa gbà, tó bá ti wá dàgbà, kò níyà kúrò nínú ẹ̀. Ó ti yé bẹ́yẹn. So I'm proud of my daddy, and even on behalf of my daughter, I know very well also, she's proud of her father too. May is I mean father, yeah, Dele also, the father of my baby, may he rest in perfect peace. He's a good father also. I don't know, you are under my voice today. You are a man, right? Are you a good father? Who are you? Okay, be a good father, because it's not every father that will qualify for every, every, every happy Father's Day. Those of father that run away, that even live but they are not responsible. Okay, those father that are not responsible, check your weight, check yourself, alright, and also check your brain. It's good to be responsible. We are being created to be responsible. Òun náà ni mo bá fi sọ̀rọ̀ yìí lónìí nípa Olúalọ́ o. Olúalọ́ now, is he a good father? And then Bíbélì dẹ̀ sọ pé our ministry, no, no, let me put it this way, our ministry will surely start from our home. Our ministry will do what? Start from our home. Ilé la máa ti kó ẹ̀ṣọ́ ròde. Charity begins at home. You want to be a good pastor, a good representative of God. Ọlọ́run ló represent yẹn o. Kí ni ìwà tí Ọlọ́run fẹ́ràn? Kí ni Ọlọ́run ò fẹ́ràn? Ohun tí Ọlọ́run ò bá fẹ́ràn, o ò gbúdọ̀ ṣe. Ohun tó bá ti fẹ́ràn ló máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment yẹn, fóònù yẹn little bit far there, I mean little from me, I can't see the comment, but don't worry, God will bless you for the good comment. Whatever you say, I will try to check you. Àbọ̀ yín tẹ́ bá dẹ̀ send the bad comment náà, may Almighty God pay you back accordingly. Wọn gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ love platform mi, tẹ́ dẹ̀ máa ń fẹ́ listen sí gbogbo sọ̀rọ̀ tá a bá sọ, may God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń bá wa jà náà, mo gbàdúrà kí Ọlọ́run kó jẹ́ kí ẹ sọ̀pọ̀lọ yín nù. Mo gbàdúrà kí Ọlọ́run kó jẹ́ kí ọkàn yín sá lọ.
Mo gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí ẹ ní dementia ní ìgbà tẹ́ ẹ̀ tí ìdárúgbó. Mo gbàdúrà pé Ọlọ́run kó jọ kó bá mi paralyze yín ní ọwọ́ àti ẹsẹ̀ yín. Mo gbàdúrà fún yín pé gbogbo tẹ́ bá rò sí mi, kọ́lọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ̀yìn fara yín. Bẹ́ẹ̀ lórí, kò yí padà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo mọ sí èsì dáadáa Olúwa lọ. Ní ìgbà tí mo ní nọ́mbà Olúwa lọ ní ọwọ́. Yes, I have his number. So once again, happy Father's Day to everybody, but I mean every good daddy, because mi ìkànnì kí pé gbogbo èèyàn ẹ happy Father's Day o. It's not everybody that value, that qualify for the Father's Day, okay? So the grandpa too, the baba of my in-law mi náà, happy Father's Day o. Baba Adébọ̀wálé, Lawrence Adébọ̀wálé, happy Father's Day to you too. So we greet, so we salute o, àti ọba àti ìjòyè, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, àti bàbá bàbá tó wà nílùú Kánò, gbogbo yín pátá la kí happy Father's Day, àti gbogbo ẹ̀yin bàbá mi nílẹ̀ Yorùbá pátá, happy Father's Day. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kan sí i, ọmọ Olúkàrẹ́ ni mí sẹ́, ọmọ Olúkàrẹ́ àlèlà, ọmọ àìmọ̀nà gbé sínú àgbàdo, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ òdí o, ọmọ òkòlíláyè àlùkàrẹ́, ọmọ gbárígí gbàrígí bí òjòjò Jímọ̀ àṣọjọ léyà, ọmọ òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó, ọmọ ẹlẹ́yìnkùlé àdéwúre, ọmọ òrùlé barí ọ̀kọ̀rọ̀kọ̀rọ̀, ọmọ akọ́làbò òrùkú, ọmọ amúlẹ́wà bí òyìnbó, ọmọ adélé tejiteji, ọmọ wá, ọmọ ẹkùn, ọmọ òdí o, òdí o. Ẹ káàbọ̀ síbí lónìí. So now let's go to straight to the point once again. Má bínú pé mo waste time. It's good, all this paparazzi is actually good to put jara like that. So I got to, they started tagging me. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ṣe mọ̀ pé ìjà kan tí kọ́kọ́ wá ń gbà yẹn, tí gbogbo wọn sọ pé wọ́n fẹ́ divide, wọ́n fẹ́ divide orílẹ̀-èdè Nàìjíríà, tí gbogbo everybody ṣáà mú suggestion wá, maybe because of one problem or the other, you understand me? So they now, then I supported the Christendom. But you know one thing about God is this: wọ́n ní ilẹ̀ àánú Olúwa ò kì í ṣú o, wọ́n ní àánú rẹ̀ sì dúró títí láéláé. Àánú Olúwa tó dúró títí láéláé yẹn, ṣé ó wá mí pé ẹni tó bá ń jẹ́ àánú gan tó wà nínú ayé yìí ó máa dúró títí láéláé? No. Everybody, ìgbà tí àánú Ọlọ́run dúró yẹn, ìwọ ní àkókò, you have a time limit. Everybody have a time limit. So àánú Olúwa tó dúró títí láéláé is not for everybody. You have to use it at the time, and when you misuse that time, it's possible you miss it forever. Then I was praying and I supported the Christendom. And me too, apart from that, I support people normally tí bá pọ̀ mí ní pé I need to support. But nígbà yẹn, mo support the Christian gan, you understand me? Because I believe I'm a Christian, you understand me? And I brought my suggestion then back. Tó bá ti jẹ́ pé everybody lóun fẹ́ lọ sí gbogbo kìíní o, tó yẹ pé wọ́n náà fẹ́ pín àwọn Yorùbá land o, tó yẹ pé gbogbo àwọn tó ń ṣe occultic, tó ń ṣe ritual, tó ń ṣe lot of killing, you understand me? Náà tó ń wà bẹ́ẹ̀. Mo ní pé maybe Christian tó tọ́ ni mò ń sọ. Mo ní maybe two day two should have their own kingdom. That's what I say. Then I brought that suggestion. I still have the video on my platform. I remember that very day that I put on purple boo purple boo ni mo fi ṣe ṣáàtì yẹn lọ́jọ́ náà lọ́wọ́. So now, during that time, but I now notice that all of them pàápàá máa tó ṣe this year, we are not going to accept into this thing, you understand? A lot of them, wọ́n máa bà mí jẹ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. I noticed this problem ó ti pẹ́. Tí bá dẹ̀ ní máa sọ story yẹn, ó máa gùn gan, but jẹ́ nǹkan tiẹ̀ báyìí. So Olúwa lọ gbàgbọ́n wọ́n suggest sí platform yẹn, mo ṣáà máa rí pé spirit mi ó máa ń gbàdúrà, máa pe prayer point. Ọmọ bí gbogbo tí èsì máa ń gbàdúrà yẹn, a máa pe prayer point, but mo rí pé mi ò kì í move lọ́ndà woman, mi ò kì í move, I don't move. Tí bá dẹ̀ ti wà lọ́ndà platform yẹn tí àdúrà ẹ̀ ò move mi, mi ní dúró síbẹ̀ mọ́. So kò pẹ́ kò jìnnà, I met a woman. Woman yẹn jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde, ó ń gbé ní Àbújá, ó wà ní Canada. This woman tí mo ń sọ̀rọ̀ yìí, Princess lórúkọ tó náà, Princess mo fi store orúkọ ẹ̀. Ó ń gbé ní Ìjẹ̀bú Òde, àbí ó ń gbé ní Àbújá ni wọ́n ló ọkọ wọn àtàwọn ọlọ́kọ́lé sí, but right now in Canada. So Woman yìí, bí mo ṣe pàdé woman yìí ni pé, ṣe mọ̀ pé mi máa ń blog, so tí mo bá jáde lọ síta, ẹlòmíràn ṣe pé Auto Bola lélẹ̀. Bẹ́ẹ̀ ni mo lọ sí driving school níjọ́ kan, wá pàdé níbi tá a ti gba driver license. Mo ń ṣe test, mo ń ṣe exam school mi lọ́wọ́ máa, àwọn náà wá síbẹ̀. So wọ́n ṣe àwọn dá mi mọ̀, ṣe pé mi ò ní mọ̀ wọ́n, àwọn ló pè mí, a dẹ̀ exchange number. Bàtà exchange number yẹn, àwa bẹ̀rẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí pè mí, náà ń pè wọ́n. So ti yé mẹ́rin. The woman look like me like this, but mo ga jù wọ́n lọ díẹ̀, mo ga jù wọ́n lọ ṣá. She's a pretty woman, not bad, but I noticed that woman yẹn ni mo sọ fún yín pé ó máa ń sọ, òun náà máa ń sọ fún mi pé lára àwọn Ìjẹ̀bú caucus tí wọ́n sọ pé kí n gbé aṣáájú sílẹ̀ nígbà yẹn, President Bola Ahmed Tinubu, yes, wọ́n ní kí n gbé wọn sílẹ̀. Ṣé mo pé ẹ má gbàgbọ́, ẹ má gbàgbé pé mo ṣe jingle ṣẹlẹ̀ mọ́ pé mo dẹ̀ kí n tó continue sí i. Ẹ̀yin tẹ́ bá ń speak fún Nàìjíríà, tẹ́ fẹ́ kí Nàìjíríà dáa, that you are in abroad, you are endangering your life, you are endangering your life, because nobody ready to change. And again, àwọn tó speak fún Nàìjíríà, ó dìgbà tó bá dé Nàìjíríà gbogbo kó o tó mọ̀ bóyá ọ̀rọ̀ tó sọ fún wọn, bóyá wọ́n like ẹ̀ ọ̀ wọ́n like ẹ̀. A lot of people tó bá ní kó save ló fẹ́ kó kú ló máa bẹ̀rẹ̀ náà, máa tún máa bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣé àwọn ń bẹ̀rẹ̀ pé kó sọ̀rọ̀ ni, àwọn gbogbo náà máa tún lò láti bàtẹ̀ jẹ́. Anyway, let me continue the story. So this woman, she's one of those ladies, those Ijebu caucus forum that always call me, because níjọ́ yẹn náà mo wá wò pé wọ́n plan ẹ̀ wá ni pé kó lè wá bá mi sọ̀rọ̀ ní ọjọ́ yẹn, so that because they always want people to connect with you, so that wọ́n lè máa lo ẹni yẹn láti máa pass message wọn sí ẹ. So later ni mo sense pé ọjọ́ tí mo lọ ṣe exam yẹn, wọ́n mọ̀ mọ̀ náà láti program ká ba lè ríra. And we exchange. In the beginning, they will be friends, wọ́n á rẹ́rìn sí ẹ, Auto Bola nìyẹn, ah, ẹ ṣe, ah, kìnnìkan kìnnìkan. Kẹ́mi pé tẹ́ni tó bá rẹ́rìn sí yín, ìwọ náà máa bóyún sí padà. But at the end of everything, ló máa mọ̀ pé àwọn eléyìí wọ́n rán wọn láti máa tọ́jú ẹ̀ so ti yé. So woman yẹn, each time mo máa, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ fún mi pẹ̀lú gbé President Tinubu lẹ̀, jingle tẹ̀ ṣe ẹ parẹ́, tẹ́ bá gbé sókè ẹ pa, ẹ má gbé sókè mọ́, leave him alone. Wọn ò tí ì ṣe, wọ́n ṣe, wọn ò tí ì ṣe campaign gbà yẹn o, but ẹ mọ̀ bí ẹni tí mo like wọn, mo dẹ̀ love iṣẹ́ wọn àti story wọn, ẹ ti understand, bíi pé káwọn èèyàn súnmọ́ wọn, kán gbé wọn sókè, kí àwọn èèyàn sọ pé òní lè jẹ́yàn mọ́, wọ́n sọ pé ó dẹ̀ máa jẹ́yàn. I love that nípa wa able president. Àwọn dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni kí n sọ fún yín tòótọ́ ni. So mo try láti convince woman, she refused, she refused. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó kọ́kọ́ dé, with respect ló máa bá mi sọ̀rọ̀. Ìgbà tó bá ti wá pé a di ọ̀rẹ́ àbí a ti wá ń sọ̀rọ̀ bí ọ̀rẹ́ náà, wọ́n bẹ̀rẹ̀ sí máa disturb ayé mi. In fact, she have a girl, wọ́n ní ọmọ kan, ọmọ yẹn bóyá first daughter wọn, ọmọ yẹn tóbi jù mí lọ, she is bigger than me. Ọmọ first daughter wọn, wọ́n máa ń bèèrè lọ́mi pé bo ni mo ti ń ra aṣọ ńgbà yẹn, àwọn bra, àwọn gbogbo nǹkan tí máa ń lo, àwọn aṣọ mi, torí àwọn ọmọ yẹn ó tóbi jù wọ́n lọ, ọmọ yẹn dẹ̀ ti wà Canada sí náà, ṣó ti yé bẹ́ẹ̀? So we talk, you understand, a máa ń sọ̀rọ̀ dáadáa. So ìgbà tó wá yá o, tí wọ́n yẹn ṣáà ń bá mi sọ̀rọ̀, ṣe mọ̀ pé gbogbo àyẹn kẹlẹ̀ mọ̀ pé èmi kò kọ́kọ́ yé mi pé àwọn pastor group up pé okay, this is what we want to do, àwa la fẹ́ yan èèyàn fún ara wa. Mi ò mọ nǹkan tó really go down deep o, but èmi, I prayed and I follow my heart, because mo notice pé bá a ṣe wà yìí, lọ́jọ́ tí mo ti dáyé mi, èmi fúnra mi ni mo mọ Ọlọ́run ló ń tọ́jú mi, àti èmi fúnra mi kí n lè ṣiṣẹ́, kí n lè tọ́jú ara mi, kò sẹ́ni tó ń tọ́jú mi. For that, mo wá believe pé I have my right to choose whoever I love. I have my right to choose whoever I love to follow, ṣe to understand? So èmi àti woman yìí, ó ṣàbẹ̀ sí disturb mi nípa gbé àlò Tinubu o, àmì daddy mi, ẹ má bínú sáà, àlò President Tinubu o, àlò President Tinubu o, àlò President Tinubu o. Kò yé mi, kò kàn pẹ́ o, mo kàn rí pé lady yẹn náà, wọ́n máa suggest alọ́ sí mi, Olúalọ́. Olúalọ́ should be investigated very well. Torí bẹ́ẹ̀, ẹ máa gbọ́ o, kẹ́ lè mọ̀ pé nígbà míì táwọn èèyàn bá sọ pé ẹni báyìí báyìí la fẹ́, ẹ tó máa bá wọn cover asses wọn ni o, tó máa cover bullshit wọn ni o. You understand me? That's why some people support them. Ẹ kúkú rí pé kì í ṣe pé mo ní crime ń sìn àbí mo ní kankan tí mò ń ṣe ni mo sọ pé mo like President Tinubu.
Wọ́n máa lè cover me up. No. Do you see me with anybody láti pàtó mo ti dé? No. But a lot of people have crime. They have a lot of evil things wọ́n ti ṣe that they actually need people in power to cover them. And when they notice that this person is not going to cover us when they get to power, they won't like the person. That is àwọn area àbí tí mo bọ̀ nípa Olúwa lọ́nà yẹn. Kò pẹ́ o, woman yìí kàn ṣe tán ni ló bá ní mo kàn ní kó máa ń suggest, wọ́n máa suggest Olúwa lọ sí mi. Tó bá ti suggest Olúwa lọ sí mi, mo máa ń gbé kúrò torí mi move. Ẹni tó bá tún suggest ẹ̀ sí mi dáadáa ń gbà yẹn, òun náà ni woman tó wà lákùrẹ́ yìí tó ń kọrin gospel yẹn, ó máa suggest ẹ̀ sí mi. Gbogbo wọn ṣáwùṣà máa ń suggest Olúwa lọ yẹn sí mi. Tó bá ti suggest ẹ̀ sí mi, màá ta nù. Yes, màá yọ kúrò. Mi ò lọ, mi ò lọ. Ṣó ti yé yín? Mi ò gbà, mi ò gbà gbọ́, torí pé àdúrà ni ó ń gbàdúrà gan o. Every time wọ́n ti wà lórí live chat, wọ́n ti máa gbàdúrà every time wọ́n ti máa, but kò move me. Tí bá sọ pé èèyàn gbàdúrà, kò move me. I'm not moved anytime he's praying. So if that prayer is not moving me, then God is speaking to me. Later, Princess wá sọ fún mi. Nísìnyí ó yẹ kí n pe Princess gan, kí n kọ́kọ́ fi ṣe yẹ̀yẹ́. Màá tà ẹ̀ Tolúwa ní ṣé Princess tí mo fi store ẹ̀ o? Princess, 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 mo bọ̀ náà, kí má bàa distract, kí má bàa wà distracted. Tolúgbà, ó fẹ́ bá mi check, bá mi check Princess. Tolúgbà, má bínú, bá mi check Princess. Mi ìfẹ́ wà distracted, mo fẹ́ máa sọ̀rọ̀ lọ. Tí máa ń check ẹ̀ ń sìn, tí máa ń check Princess, I will be distracted. So later, woman yẹn kókó kò wà lórí live níjọ́ ìwọ̀n. I was driving ní Canada, mo ń drive, woman yẹn kò pè wọlé sí orí live mi ni. Tó ti yé yín? Láti jẹ́ kí, because láti jẹ́ kí wọ́n lè mọ̀ pé òun mọ̀ mí, òun máa pè wọlé sórí live mi sí pé òun ní nọ́mbà mi lọ́wọ́ wá lókè. Ó ṣe pè wọlé, mo ń drive, but fóònù mi ti wà connected mọ́ kìíní kan. Wọ́n á sọ pé mò ń drive o, ipe ó ṣàwá sọ fún mi pé daddy òun pé kí n join program Olúalọ́, pé daddy òun ni, daddy òun ni o. Níjẹ́ ìwé kọ́kọ́ sọ̀rọ̀ pé daddy òun ni, mo kọ́kọ́ bá ṣeré pé mo ní ọkọ yín ti wọ going to 70 yẹn, tí bàbá yẹn ó máa pé 70 sùn ọkọ yín, torí wọ́n sọ fún pé 60 something lọkọ wọn gbà yẹn. Mo ní nísìnyí Olúalọ́ ò tí ì pé, kò tí ì lè ju bíi 50, ẹ̀ ń pe Olúalọ́ ní daddy. Mo ní kílẹ̀ wá ń pe daddy ìbejì ìyá ọkọ yín? Wọ́n wá rẹ́rìn ẹ́. Princess mi, mo ti princess mo ti fẹ́ ẹ̀ náà ẹ́. Which man? Hmm?
That we met with her, the man that she introduced, I don't know, the old man.
You know the princess I'm talking about?
She was the one who went to the party, that we went to the party that party with her.
Which party?
I don't know.
Okay, sọ fún mi, mi ìrántí mọ̀, sọ fún mi. Ṣé ní Canada? I'm not talking about Nigeria. Woman kan báyìí tó máa ń pè mí. Gbé okay, orí fóònù ló máa wà. Ó máa wà ń bí náà.
It's not Princess on the phone.
Mo block kébi tí block ẹ̀ dànù. Màá rántí ṣá, mo máa wá jáde. So she now said to me that I should be kí n máa join Olúalọ́. You know, ní gbogbo ìgbà yẹn, they both Olúalọ́ yẹn, they were all fighting pé she, I mean, he is also fighting that I'm not supporting pastors, that ẹni tó fẹ́ lò. And nígbà míì, àwọn tó fẹ́ lò yẹn tó máa ń support wọn, tó sọ pé wọ́n mọ̀ ipò qualify, wọ́n sọ lè ní pé bóyá mo rude sí former vice president. A lot of pastors cause, a lot of pastors, a lot of people, not even pastor alone, they will cost you your career. They will destroy you. You believe they love you. They don't actually love you because they want to use you to cover their ass. So wọ́n wá sọ fún mi nígbà yẹn pé vice president wọ́n fẹ́ lò, and Olúalọ́ wà nínú àwọn group tí ó ṣe kinní yẹn, tó ti yẹ yín mẹ́yẹn, tí òun náà ṣe mọ̀, tí òun náà gbowó pà yẹn, owó pọ̀, owó flow dáadáa.
Ìgbà tó wá ń sọ̀rọ̀ yẹn, èmi wá ń sọ̀rọ̀ lọ, mo wá ń sọ̀rọ̀, mo wá ṣàṣọ pé mi ò bá òfin. Mo tún sọ pé I don't bow for all these things. Sábẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí n bá sọ fún lady yẹn, apart from pé mo sọ lórí media, àwọn máa padà lọ sọ fún wọn. Kò pẹ́ kò jìnnà, mo kàn rí Olúwa lọ lórí platform K1. Mo kàn rí Olúwa lọ ní lórí platform K1. Ọlásùnkànmí máa ṣá, ṣé Ọlásùnkànmí máa ṣá àbí ọmọ bọ́lá àwọn kìnnìkan kan wọn. Mo kàn rí ní ó kàn di lẹ́wà lára àwọn friend list ẹ̀ ní. Mo wá ní pásọ̀ CAC lọ́dọ̀ orí platform K1. Àní gbogbo àyẹn mo ti ń tẹ, mo máa ń tẹ̀ sójú K1 dáadáa. And tí mi bá ti ń báyọ̀ sọ̀rọ̀, tí bá ń sọ̀rọ̀ tó ṣẹlẹ̀, tí mo rí pé ẹnìkan ó tún lọ dì mọ́ ẹni yẹn simply because èmi ò gba òun wọlé, definitely mo ti mọ̀ pé something is fishy about this person. Apart from that, mo tún wá rí pé ní máa dúró sábẹ́ platform ẹ̀, bó ṣe ń gbàdúrà tó yẹn, tó máa raise prayer point, mo rí pé mi ò move. Mo wá jáde níjọ́ náà, mo wá sọ fún lady yẹn, mo wá ní Olúwa lọ́tẹ̀mí rí tí wọ́n gbé jáde. Mo ní mo ti lórí platform K1, mo ní K1 is diabolic. Mo wá sọ lórí life mi, mo ní very soon sí wọ́n máa bẹ̀rẹ̀, mo ní wọ́n máa nǹkan kan máa ní nǹkan kan ṣe nǹkan kan nínú àwọn parents ẹ̀ tó bá yẹ ní brain. Kò pẹ́ kò jìnnà ní wọ́n bá sọ pé bàbá Olúwa ló kú. Kò pẹ́ tí mo rí lórí platform K1 yẹn, mo ní kò ní pẹ́ sí, mo ní àwọn diabolic people, they always romance themselves. Tí wọ́n bá jẹ́ kó má jẹ́ pásọ̀ ni wọ́n, kó jẹ́ àfà ni wọ́n, àfà yẹn máa romance pásítọ̀ tó jẹ́ diabolic, á romance olórin tó bá jẹ́ diabolic, á romance politician tó bá jẹ́ diabolic. They will show you that ìkànnì wa, àwo ló máa ń gbà wọ́n nígbọ̀wọ́. Tí àwo wọn ò bá gbà wọ́n nígbọ̀wọ́, àwo wọn máa tẹ́ àyà. I saw him and I told that lady that ẹni tó jẹ́ pásítọ̀ nìyẹn tó máa ní kémi máa dó sábẹ́ tí wọ́n ń pè ní daddy àbí. Mo sọ fún Princess Ìyábẹ̀jì tó check Ìyábẹ̀jì fún mi, check Ìyábẹ̀jì. Mo ní Ìyábẹ̀jì torí woman yẹn bí ìbejì, ìbejì last born wọn, ìbejì ni, Quebec ló ń gbé. You understand? Ìyábẹ̀jì Ìjẹ̀bú ṣọ́ọ̀bù mi Ìjẹ̀bú, yeah, báwo wí wà lórí sí èmi ẹ̀sọ́ yẹn WhatsApp. So mo rí pé gbogbo wọn nígbà yẹn, they want me to support, débi pé mo béèrè lọ́wọ́ wọn gbà tí wọ́n bá mi sọ̀rọ̀, tí Ìyábẹ̀jì bá mi sọ̀rọ̀ tó gẹ̀ tó lọ alọ́ ìbọ̀, tó dáwọn èlò máa sọ pé bóyá mo ń pa irọ́, tí mo fi mọ̀ pé even K1, tí mo fi mọ̀ pé wà ní trail wọn àzì ó wà ní crew yẹn. Mo wá sọ fún Ìyábẹ̀jì, mo ní tẹ́ bá fẹ́ kí n gbé President Bola Ahmed Tinubu sẹ́wọ̀n wọ́n ti di president, tẹ́ bá fẹ́ kí n gbé aṣíwájú sílẹ̀, mo ní òkè ìmọ̀ nǹkan tẹ́ máa ṣe. Mo ní try kẹ́ fún mi lówó. Mo ní you want to buy my love, àbí lára àwọn group wọn ni. Mo ní try to buy, you want to buy my love. Mo ní okay, pay for it. Mo ní when you pay for it, then I will máa ti mọ̀ pé òkè lórí owó ni mo ṣe léyìí o. It's going to be a contract basis and I must service, I must pay, I must give my service for the money paid. Ó wá béèrè lọ́wọ́ mi wípé àwọn máa bet ní pé President Tinubu, wọn bọ̀ wọ́n president ẹ̀, wọ́n ní bó ṣe sọ ni mo fẹ́ sọ ẹ̀. Wọ́n ní Tinubu, ẹ má bínú daddy, omi òkò yìí lórúkọ kò lè fún mi sísì mi ìlérí kankan gbà lọ́wọ́ wọn, wọn ò lè fún mi ní anything, pé kí wọ́n ti fún mi látọ̀dún tèmi ti ń pariwo wọn. Wọ́n ní kí wọ́n ti ṣe fún mi. Wọ́n ní mi lè rí nǹkan kan. Mo dẹ̀ wá ní ẹ̀yin náà tẹ́ wá sọ pé ṣe bí naturally ni mò ń gbé wọn, tí wọ́n bá dẹ̀ fún mi ní nǹkan tó bá dẹ̀ fún mi, má dẹ̀ gbé lẹ̀. But ń sìn ẹ̀yin lẹ̀ fẹ́ rà lọ́wọ́ mi, ẹ sanwó. Àbẹ́yàn fẹ́ ra nǹkan kó lọ tó lòun ò sanwó. So kúkú wọ́n tẹ̀ bá ti sanwó, ẹ jẹ́ kí n máa gbé tí mò ń gbé lọ yìí náà kà kúkú mọ̀ ṣẹ́ tó ní sàn. Olúwalọ́ was one of them. Then mi ò mọ sórí àlọ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí mo ti ń sọ nípa ọ̀dà CAC àti pásítọ̀ sí ò dáa. Gbogbo ìgbà yẹn ló ti ń sáré kàbàkàbà, ló ti ń wá ẹni tó máa mọ̀ mí, because it's actually nǹkan tí ẹni wá ń ṣe lónìí, ó believe pé one day, one day, èmi náà ń kọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n lè gbé ọ̀rọ̀ yẹn wá sọ́dọ̀ mi, ìyẹn ọ̀rọ̀ tó wá leak lónìí o. But wọ́n sọ fún yín authoritatively wípé pastor, prophet, I mean prophet, I mean professor Former vice president wọ́n fẹ́ kó jẹ president báyìí, all of them, tó bá jẹ́ pé àwọn ló jẹ president náà, wọ́n kàn máa lọ bá wọn láti cover ass wọn ni fún àwọn atrocities. For the love táwọn ẹlòmíì ní sí yín is not pure, it's not genuine, just for their secret not to be open. And òun dẹ̀ ló ṣẹlẹ̀, ó pọ̀ káàkiri bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Look at it today. Tí ìbá jẹ́ pé gbogbo wọn máa padà wá settle, ó jẹ́ pé ọ̀rọ̀ míì kan kò lè settle mọ́, because tó bá rántí àwọn ẹlòmíì tó betray àti gbogbo nǹkan bí nǹkan ṣe ti rí, tẹ bá tún jà, tẹ bá tún settle gan, ẹ ní lè trust ara yín mọ́ forever. Àwọn pastor àtàwọn tí ò ṣe pastor, wọ́n ti cause a lot of people to betray each other, tó jẹ́ pé you cannot trust each other again forever, forever. So títí sí WhatsApp fún mi. Now, Olúwalọ, where is your wife? Wọ́n ní ìyàwó èèyàn, wọ́n máa ní kí ló kún ẹ̀, ìyàwó ẹ̀ ní tó ń bẹ ẹnikẹ́ni tó bá òun ni yẹ. That's ìyá bèjì. Ṣe rí kó pretty? Ṣe ti rí? Let me show your face. The last time tó pè mí, tó fi mí ṣẹlẹ́yà ní Canada, ìyẹn woman yìí tó fi mí ṣẹlẹ́yà ní Canada kí n tó travel wá sí Nàìjíríà, ó tó 2 months later ni mo wá travel, because mi ò ń bá sọ̀rọ̀ mọ́ láti jẹ́ kí wọ́n mọ̀, torí tó má kàn déédé gbogbo wọn máa pè ẹ́ ẹ nísìnyí báyìí àti Tinubu tí wọlé ẹ, kí ló dẹ̀ rí gbà báyìí? Wọ́n máa fẹ́ ṣe lẹ́yà báwọn ṣe ní mọ́tò cash làwọn ra mọ́tò kan, $10,000 làwọn rà. Wọ́n ṣáà máa sọ̀rọ̀ oríṣiríṣi. Agbègbè nǹkan tèmi náà bá ní kí ṣe pẹ̀lú máa sọ fún wọn. Ní tèmi náà dẹ̀ ti nígbà mi, àwọn ọmọ ò tí ní bọ̀tì tó ń níyẹn kékeré tó ń níyẹn, wọ́n máa fi torment ẹ, torment ẹ, torment ẹ. Olúwa lọ gbogbo wọn pátápátá tó ń sowọ́pọ̀ mọ́ ẹ̀ tí wọ́n sọ pé Professor Yemi làwọn need, kì í ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n sọ pé Professor Yemi làwọn need, tó pè mí òun ṣe pìtìyà, mo lè hate pìtìyà. Àwọn náà, Professor Yemi náà lè má jẹ́ tó ń fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn gbà ẹ̀, but pastor are part of people who push, who spoil all his relationship. Ó possible kó jẹ́ pé lónìí gan, kó jẹ́ Professor Yemi táwọn èèyàn bá fẹ́ ṣe bíi do or die, kó jẹ́ àwọn ló máa jẹ́ president. Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn èèyàn máa ń kọ ìwé o, rẹ́sà dẹ̀ ní èèyàn, wọ́n tún máa ń pa ìwé rẹ́. Do you understand? So woman yìí, èmi máa ń láì confirm ọlọ́run máa ṣe ní ìyá mi. Hello, Yabeji. Hello, Princess ló ń sọ̀rọ̀, Auto Bola ló ń sọ̀rọ̀, ẹ̀kọ́ tó mẹ́ta. Adúpẹ́ o, báwo ni àwọn ọmọ ń kọ́, bàbá bèjì ń kọ́ àtàwọn twins? Ìgbà tẹ́ bá mi sọ̀rọ̀ ńgbà yẹn, tẹ́ gbé mi sí ìsọ́ mi pé ẹ fẹ́ ra mọ́tò kọ̀ kí bá yín rà, pẹ́nìkan wà Nàìjíríà tó fẹ́ ra mọ́tò.
Ẹ má bínú, ṣe àwọn báwọn aráalé wa, ó dàbí pé ṣe ló dàbí pé ẹ ti mọ̀ wípé àwọn aráalé gbà wọn, they are not serious. Mo lè send message kan, àwọn kan tó send sí mi. Brother òun kan tó wà l'Amẹ́ríkà tó bá ń pè òun, ó wá sọ pé òun á bá òun fowó kún. Mo ní sorry. Ọlọ́run kan tó tẹ̀lé.
Ok, ẹ̀ lè wá pè mí padà bọ̀ tí ń sìn ìyá àbèjì. Daddy yín Olúwa lọ, níbo ló fìyàwó ẹ̀ sí?
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀ wò ó. Ó ní Ọlọ́run kò yé mi.
Ok, kò yé yín. Ìgbà tẹ́ ẹ sọ pé kèmí máa lọ tẹ́rí mi sábẹ́ ìgbà yẹn, tẹ́ ẹ sọ pé ẹ àwọn chọ́ọ̀chì àwọn kan ni wọ́n fẹ́ lò ń gbà yẹn. Ṣe bí mo kí ni mo sọ fún yín? Mo ní mi ò move lábẹ́ Olúwa lọ. Ẹni daddy yín ni mo pè lọ́wọ́ ẹ̀, mo pè lọ́wọ́ yín. Mo nígbà tẹ́ bá pe, ẹ dúró, ẹ dúró, ìyá àbèjì. Mo nígbà tẹ́ bá ń pe Olúwa lọ ní daddy yín, mo ní ìyá ọkọ yín ẹni, mo ní how old is your husband? You said 60 something. Mo ní ẹ kí lẹ pe ọkọ yín? Níbo ni ìyàwó Olúwa lọ́wọ́ àti Olúwa lọ tí daddy ìbejì bá ṣe yín bí Olúwa lọ ṣe ṣe ìyàwó ẹ̀ ń sìn ẹ̀ màmá nígbà yẹn lọ́hùn jọ ẹ̀ tẹ́ ń convince mi, tẹ́ ń convince mi. Ẹni kí n máa lọ ẹlẹ́yìn tó dùn sẹ̀sí mi báyìí, ẹ má pa irọ́ ẹ̀ mọ̀ pé mi ò kì í parọ́. Ìtẹ́ ẹ ṣe ni mo sọ. Tẹ́ ẹ tún sọ fún mi, tẹ́ ẹ pè mí wọlé lórí láìpẹ́ yẹn pé kí n dúró sábẹ́ ẹ̀ ipe kìíní kan Ọlọ́run tẹ́ ẹ ṣe ìyàmú lọ́lọ́run ló ń ṣe ìyàmú lọ́dà Olúwa lọ.
Wọ́n ti kú fúnra wọn o, ẹ̀ Jésù wọn. Ẹjọ́ torí Ọlọ́run, ẹbí ẹ̀ ló lè do online tí o, I'm not in part, I'm not part of that. Ẹ jọ, mi ò kì í ṣe irú kan bẹ́ẹ̀ yẹn.
No, ẹ dúró náà, ṣé ẹ̀ mọ Olúwa lọ́mọ sì fi ṣe daddy mi mọ́? Ṣe bẹ́ẹ̀ sọ pé blood of Jesus ń sìn ẹ́?
Ah,
Sọ pé ẹ ṣe wádìí ohun gbogbo dájúdájú, kẹ́ẹ̀dẹ̀ tí ẹ tó bá ń di òtítọ́ tó ń ṣe òtítọ́ bẹ̀ mọ́ ọ̀ndà àmọ́ tí tẹ bá tẹríba sí náà, ẹ máa sàn dá mẹ́wàá àtọ̀rẹ́ síbẹ̀ náà. Your father in the Lord, up to date. Did I tell you that Oluwalo collected money? Or I say I'm not believing in his ministry. That's what I told you there. I didn't believe in his ministry. And that time they said they want Osinbajo, Professor Yemi Osinbajo. It's part of it now. Ọlọ́run ti tún gbogbo wọn láṣẹ because they want to oppose on President, I mean, Vice President Osinbajo or not there, that so that they can cover their secrets. That is Iyabeji for you. If I'm telling you story, I don't lie. But he say now, he's not introducing Alo to me. Did I tell you I go to Alo? The time you want to introduce Alo to me, I say I don't, I'm not interested. Anointing, ah, èmi, ó ní ojú pásọ̀ tó máa fi gbẹ́ mi ní, ló máa fi gbá mi ní, ló máa fẹ́ ló fẹ́ fi gbá mi. Wọ́n gbá mi for 30 something years. You think I joke? Àwọn pásítọ̀ tí mo sọ wọ̀nyẹn, wọ́n ń ṣe gbé bàbá ní Olúwa ló bá rí wọn ló máa pè wọ́n. Olúwa lọ́nà máa lọ, ó lọ sí ṣọ́ọ̀ṣì Àánú Òjò náà, táànú Òjò kúnlẹ̀ sábẹ́. Mo ní kíní yẹn, mo kọ́ pé gbogbo àti mo fi sọ̀rọ̀ Àánú Òjò yẹn, gbogbo bí tí bá ti sọ pé mo sọ̀rọ̀ mo ní bad bad. This Olúwa will go there. They want Vice President Ọ̀ṣínbàjò there to be a president by fire by force because to cover their asses. Ìgbà tí mo ń sọ̀rọ̀ ìgbé Àánú Òjò náà ṣèkà fún mi, ó sáré lọ sí Arákejì ni, ó sáré invite Professor Yemi Ọ̀ṣínbàjò sí Arákejì ni to cover their ass. When they will show you, they will now post it on the media that they have people that are actually tough, that is big. So if you mess up, they are going to finish you up. Shebi they along the line, the father of my baby die for it. Má jẹ́ ntọ̀ ní, I am a child of God. Mo dẹ̀ máa sin Ọlọ́run tí Jésù máa fi tọ́lọ̀ máa padà dé mi. But nobody can force any bullshit on me. Èmi Ṣadé, because nobody pay my bill, nobody care for me when I lack, nobody pay my ticket to abroad. I pay for everything tí bá ṣe, tí bá jẹ gbèsè gbé mi fúnra mi máa san. So nobody can post any idea on me. So I just want to call you now. Tó bá yẹ pé wọ́n ti sọ fún, actually, tó bá yẹ pé wọ́n ti máa tí mò ń pè, wọ́n lè ti fún ní. Mo kàn sọ fún tó kàn sọ fún mi gbà yẹn nìyẹn. She is Ìjẹ̀bú person, she live in Abuja. They build house in Abuja then kí President Tinubu tó dé Abuja ni mo sọ. Ìgbà yẹn vice ló sì wà ní vice. Our daddy, kí lórúkọ wọn, Bàbá Buhari, àwọn ló sì wà ní power gbà yẹn nítorí dàtà tí mo sọ yìí. Gbogbo àtọ́ ti ń ja ìjà yẹn, they want tó bá jẹ́ pé mo succumb sí wọn, I may not be lacking today. Ó ní gbogbo àwọn kọ̀ọ̀kan tó máa ń ṣe, wọ́n máa wò pé sórí ẹ̀ kó ń sọ fáǹsì ìgbà sórí. Bíbélì kan sọ fún ọ ní nínú ayé a máa rí ogun. Mi ìgbúdọ̀ sọ pé mi tí bá sọ pé torí pé àwọn èèyàn fẹ́ fún mi ní in tí ò lè tó máa destroy future mi, tí wọ́n sọ pé mo kàn fẹ́ bá tó máa jẹ́ kó dùn mí dán for some time, then mo fẹ́ bà future ara mi jẹ́ ni. Bọ̀ káwọn èèyàn fi mí lẹ̀ pẹ̀lú ayé mi pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run máa ṣe ìyanu fún mi torí pé mo ti ń jẹun kí n tó mọ àwọn kan, mo dẹ̀ ti ń ṣe dáadáa náà kí n tó lọ sílùú Canada. I call her now, mo ti block ẹ̀ lórí fóònù mi tí o máa ti ń pè mí. The day, because the day she was calling me last time, that one I was crying lórí media pé, "Hey, why you deny me from my thing?" Because àwọn kan fẹ́ kí n jókòó sí Quebec, èmi á ní mo fẹ́ move forward. The people that àwọn kan máa fẹ́ oppose idea níbi lórí tí wọn ò san ticket bí wọn lè ní kankan tó ń ṣe fún mi lóore, simply because níbi Quebec yẹn wọ́n ti láwọn èèyàn tó wà níbẹ̀ tó máa rán láti máa torment mi. You cannot control me when you are not feeding me. Anybody tó máa control me, òun náà ní tọkọ mi máa fi òrùka mi sínú mi sí mi lọ́ba ẹ̀ tó dẹ̀ love me ni, tó take care of me. Tọkọ gan bá fẹ́ mi tí ò bá ti responsible, mi ò ní obey ẹ̀. I will never obey anybody that's not responsible in my life. Àwọn yìí, woman yìí lè láti ẹ̀mí a máa torment mi. Onímọ̀ṣọ́ kọ́kọ́ challenge ẹ̀ sí wípé ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ́ ra mọ́tò ní a máa sọ̀rọ̀ ẹ mélòó lẹ́dẹ̀ tí wàá ra mọ́tò, torí pé wọ́n ní pé látìgbà tí President Tinubu dẹ̀ ti débẹ̀ pé ṣé mo dẹ̀ ra mọ́tò kankan, mo dẹ̀ ta mọ́tò. Kí President Tinubu tó dé power ni mo ti stop láti gbé mọ́tò. Gbà tí vice president náà wà nílẹ̀ ní power gbà yẹn, wọ́n máa sọ fún pé mi ìgbúdọ̀ kó mọ́tò wà Nàìjíríà. Mi ìmẹ́ tó ń sọ ókè tí àwọn náà bá help mi gbà yẹn, ṣé wọ́n máa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi táwọn gbà tó wà ní power? Lára nǹkan tí mi fi support wọn ní o, tó bá support mi, tí ó jẹ́ pé wọ́n listen sí mi àbí tó ń ṣàánú fún mi náà gbà tó dẹ̀ rọmọ kékeré lọ́wọ́ mi, Mo lè support wọn. Wọ́n wá sí Canada, ọmọ mi wọ́n ní bí mo ṣe ń ké tí mo ní wọ́n tọ́jú mi, torí pé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ àti petition tó petition mi gbà yẹn, people, the Canada government actually believe in them. Torí ẹ̀, gbogbo àwọn tó ṣe iṣẹ́ yẹn ní Nàìjíríà yìí, bírú wọn, mo sì ń sọ fún yín, by God's grace, ẹ sì máa jẹ ìyà yín. Ó lè pẹ́, ó lè yà bá láìtàláì, ẹ sì máa jẹ ìyà yín lágbára Elédùmarè. Àdàbí tẹ́ pé mo purọ́ mọ́ anybody. This woman call me, mi ò mọ̀ rí bí mo ṣe sọ yẹn bọ̀ tọ́jọ́ kan lèèyàn máa mọ̀ yọ̀ rí. And nígbà yẹn, àwọn pásọ̀ yìí náà, wọ́n bá mi jà ní ìlú wo lẹ rí? Mo ti ń travel dáadáa, mi ò rí ìlú tí ṣọ́ọ̀ṣì pọ̀ tó Nàìjíríà. Ní street bí tí mo wà yìí, tó bá dé street kan, wàá bá ṣọ́ọ̀ṣì bíi 10, wàá bá ilé mẹ́jọ, ṣọ́ọ̀ṣì 10, ilé mẹ́jọ, ṣọ́ọ̀ṣì 10, ilé mẹ́jọ. Mi ìsọ pé kò dáa kéèyàn máa sọ Ọlọ́run. Tó bá jẹ́ pé bó ṣe ń pe Ọlọ́run ní Nàìjíríà, tí gbogbo wa ń pe Ọlọ́run àti mọ́ṣáláṣí gbogbo ẹ̀, kò yẹ kí atrocity pọ̀ báyìí ní orílẹ̀-èdè wa. Àwọn Yorùbá tó pe tó jẹ́ Christian jù àti Yíbò, atrocity diabolic, wọ́n pa èèyàn, àwọn ló ní jù. Wọ́n ṣe kó wọ́n tiẹ̀ pa ènìyàn, wọ́n àti ẹ̀wé ìtẹ̀ máa lọ sí no, wọ́n á ṣe yamayama, wọ́n á pa òkú olókùú, wọ́n á lọ sọ́ sí kànga, wọ́n á gé orí ẹ̀, wọ́n á gé ẹsẹ̀, wọ́n á ṣe yamayama, wọ́n á máa fi ṣògùn ìwọ́n á jẹ́ ìtọ́ máa jẹ́ mbẹ̀. Ní ìlú tó ní ọba, tó ní ìjòyè, tó dẹ̀ ń wọ ojú rẹ̀ lọ́ọ̀ta dẹ̀ ní churches. Reason why ṣe nígbà míì, when you tí bá mute fún yàn, I wait for appropriate time. Ṣe rí pé láti ọjọ́ yìí, ṣe rí pé, ǹjẹ́ rí pé mo sọ̀rọ̀? Ṣe rí pé mo dá sọ̀rọ̀? Olúwalọ́, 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 where is your wife? A máa sọ fún Nigeria government, a máa sọ fún United Nations. Nígbà tí wọ́n gbé case wọn eléyìí, èèyàn ni wọ́n ń wá. You know I against killing. Mo wà into kí àwọn èèyàn kó máa bà tèèyàn jẹ́, kó máa pa èèyàn. You know I say no to killing, I don't like it. So wọ́n accuse NC, if you cannot produce, you cannot provide, that's your wife and the children. Bẹ́yà wọ́n ti kú, wọ́n á sọ fún wọn sí wọn ni wọ́n ti àárí gbogbo a lot of title. Ọmọ ìyàwó Olúwa ló ti kú o, ó ti pa wọ́n o, ó ti pa o. Tí wọn ò bá kú, mú wọn jáde. This woman, I fought this woman that day when she was arguing with me that daddy ni kí máa wà lábẹ́. Mo ní mi move under his anointing. Gbàtọ́ tó disturb me again, mo ní go and check this man. Wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti lórí platform Wàsíù Àyìndé. Kí ni ìdàpọ̀? Kí ni òkùnkùn àti ìmọ́lẹ̀ ní? Mo ní ká má rí. Bíbélì ló sọ bẹ́ẹ̀ fún oní ká má ṣe fi ìdàpọ̀ dọ́gba pẹ̀lú aláìgbàgbọ́. So nísìnyí, my point is this: Olúalọ́, ní ìgbà tí gbogbo yín ń jà ń gbà yẹn, mi tí ẹ sọ pé vice president lẹ fẹ́, all of you systematically lẹ ń dí pẹ̀lú mi, ẹ máa rẹ́rìn, ẹ máa gbójú sẹ́gbẹ̀ẹ́, àtolójú àfà, àtolójú òdìdí àti gbogbo yín po tí ẹ máa ń dá sí terrorism, tẹ máa ń pa irọ́, tẹ máa ń ba ayé èèyàn jẹ́. You cover your sin. Bíbélì kan dẹ̀ sọ pé ẹni tó bá ti bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ ò ní ṣe rere. You pointing at others, you call yourself a man of God and you are doing evil in society. Kí ló máa kọ́ ọ̀sẹ̀ wọ́n tó wá ṣe tán, wọ́n ló lọ gbé lọ́ọ̀yà Fálànà kó máa lọ bully the other person, kó máa ṣe tán bá gbé lọ kóòtù, ṣe é fàyà ní kóòtù ni. Àwọn ní kó gbéyàwó ẹ̀ àtọmọ ẹ̀ jáde. Kí ló ṣe wọ́n? Àwọn family ẹ̀ ti sọ pé wọ́n ò sí in good time, but wọ́n ò gbúròó ẹ̀. Ókè, ó wà lálàáfíà o, kò fẹ́ bá yín sọ̀rọ̀ ni o, simple as that. Bóyá wọ́n dẹ̀ ti sọ fún, tó bá jẹ́ pé ó wà láyé náà, kán ti sọ, kán ti brainwash ẹ̀ pé tó bá ti pè yá ẹ̀ wà àti bàbá ẹ̀ o, ó máa gbẹkú ni o. Àwọn ló ń ṣe ẹ́ o, àwọn ló ń ṣe ẹ́ o. Àánú Òjò bó ṣe gba passport lọ́wọ́ mi gbà yẹn, tó gba picture lọ́wọ́ mi, tó lòun tó gbé lọ, àmọ́ bí tó gbé lọ, tẹ́ má máa ṣe oògùn. Olúwalọ́, wọ́n béèrè ìyàwó ẹ̀ ń kọ́. Reason why tí mo fi kọ́kọ́ ṣe illustration yìí ní pé kẹ́ lè mọ̀ pé tí n bá sọ fún yín, òótọ́ ni, mi ò parọ́ mọ́yàn. Ìgbà tí mo ti ń blog nígbà yẹn tí mo máa ń sọ̀rọ̀, ó wá sọ́nà, wọ́n máa ṣe wọ́n àwọn kan máa suggest ẹ̀ sí mi so that I can share. Màá máa sọ pé pẹ̀lẹ́ sá o, eléyìí náà kan ti sọ fún daddy ni, daddy ni. Mo ní daddy ni ta ni? Kémi náà mo ní ṣé mi tún ṣe tó yìí sìn, màá tó wá kúrò sí kí tó máa polú alọ́ daddy mi. It's not my daddy. This is how these people, they will place themselves on you. They are devilish people. They are the one that is killing you, and they want you to be calling them daddy as well.
Not all of them, but majority of them, and majority carry the votes. Now they are now using name of God to cover up so that ẹ ní mọ̀ pé nǹkan tó ń ṣe, wọ́n máa parọ́. Tó bá rí èmi báyìí, tẹ́nìkan bá fẹ́ fẹ́, wọ́n lè ní, "She's dangerous for you o." Àwọn dẹ̀ ní dangerous soul, àwọn ní dangerous wicked spirits. Mo pe woman yìí, ṣe rí pé ó fẹ́ máa sọ òun kọ́ lóun introduce Olú Alọ́ síbi. Ṣé mo sọ pé mo lọ sọ́dọ̀ Olú Alọ́ rí, àbí mo sọ pé ó introduce ẹ̀? Mo ló sọ pé kí n máa lọ Sunday, ó ń suggest ẹ̀ sí mi. Woman yìí, torí pé mi ò gbà fún wọn nígbà yẹn, mi ò gbé President Tinubu. President Tinubu became president yẹn, wọ́n mọ̀, wọ́n yìí fi mí ṣẹlẹ́yà títí dòní, but ara wọn náà fi ṣẹlẹ́yà o, torí pé who laugh last laugh best. Torí president, vice president Yẹmí Ọ̀ṣínbàjò tó fẹ́ kó di president gbà kó ba lè cover asses wọn. Majority owó tó yẹ kán fi ṣe nǹkan sílùú náà ní gbogbo àwọn churches ni wọ́n gbà, àbí allocation náà fi kọ́ churches káàkiri lójú títì instead of shopping àti àwọn nǹkan iléeṣẹ́ tó ń fi kọ́ káàkiri, owó tó yẹ kán fi tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe, and they give nothing back to the society. Gbogbo àwọn ọmọ tó ń da ìgboro rú náà, majority of them go to church. Àwọn ọmọ tó ń pa irọ́, gbogbo àwọn ọkùnrin àti obìnrin tó pa irọ́, they go to church, they go to mosque. Tí a bá ti ń preach Jésù, a gbọ́dọ̀ máa rí ní ta bá ń preach lára wọn. Ta bá ń preach gbogbo all this thing, a gbọ́dọ̀ máa rí lára wọn. Torí ẹ̀, tá a bá sọ pé mo support Haúsá, máa ní dam, I mean, ẹ̀ dáńbásá ni mí. Ẹ wo, ẹ torí Ọlọ́run, kò sẹ́ni tó ń feed mi. Tomorrow you want to be feeding me, you want to pay my bill, you want to take care of me, you go just come and tell me pé mo fẹ́ máa ṣe gbogbo responsibility lórí ẹ o, but tí bá ti sọ fún ẹ ló máa ṣe o, tí ò bá ti jẹ́ pé pààyàn. Okay, support the whoever I support, máa sọ pé mo ti gbọ́, tí ò bá ti ń ṣe olè, tí ò dẹ̀ ṣe apààyàn. But I'm doing things for myself. Some crazy and bastard damboro mba kí ni wọ́n rò, dáńbánsá ni wọ́n. Wọ́n máa sọ fún mi ẹni tí máa tẹ̀lé àtẹ̀tí mi ní sẹ̀rẹ̀. Tí n bá wá kọ̀, wọ́n bẹ̀ sí ń fìyà jẹ mí for fún un. Nígbà yẹn, lára nǹkan tí mo fi mi lè purọ́ fún yín, kò ń ṣe pé wọ́n máa ní pé Professor mi pé ó ní agbára ní Nàìjíríà, wọ́n jẹ́ vice president. I know, but wọn ò ní agbára ju Ọlọ́run lọ. Ṣó ti eyín ọmọ Ọlọ́run náà dẹ̀ ni wọ́n pera wọn. Ńgbà wo ni ẹnìkan tí máa sọ̀rọ̀ ń pa ẹ̀ tí máa ló ṣèkà báyìí báyìí fún mi, á dẹ̀ ti lọ sáré lọ bá wọn. Ìyà tó jẹ mí yẹn náà pẹ̀lú gbogbo ọ̀rọ̀ Professor Yẹmí wà nínú nǹkan tó fi fìyà jẹ mí up to tomorrow. Wọ́n máa gbé àwọn èèyàn kan pé èmi mo kàn ga ni, àwọn kan tó kúrú wọn lówó. You all these things, mi ebi ò pa mí náà. Ẹni tí ò bá tí ì bọ́ mi, tí ò dẹ̀ fún mi lówó, bó tẹ̀ jẹ́ pé mo yáwó ni, ó fún mi, ò wà responsible. Tell me, kí ló fẹ́ fi bú mi? Ẹni tí ò daṣọ rómi, ṣó fẹ́ pè mí lárùn gbọ́lẹ̀? Lára àwọn nǹkan tí mi ò fi gbà wọ́n gbọ́ nígbà yẹn ni pé àánú òjò tó ti ń tọ́jú ayé mi for long time, tẹ́ pé tí n bá dé church nígbà church tó máa fẹ́ kí n lọ sìn, tí n bá dé church, wọ́n á ní kán lé mi ní church. Mo dẹ̀ ní gbé mi ìdarapọ̀ mọ́ yín. Bíbélì kan sọ pé ìbùkún ni fún ẹni náà tí ò jókòó sí àwọn ẹlẹ́ṣẹ̀, àgọ́ àwọn ẹlẹ́ṣẹ̀, tí ò sì darapọ̀ mọ́ àwọn ènìyàn búburú. Ó wà nínú ìwé Psalm 1, ìwé Psalm orí 1, kà á. Báwo ni mo ṣe máa mọ̀ pé ẹ ti ń ṣe burúkú, ẹ ṣe fún mi, ẹ ṣe fáwọn èèyàn, màá máa jókòó pẹ̀lú yín? Bíbélì yẹn náà, ó ní mo tẹ̀lé, ó ní mo tẹ̀lé. Nígbà yẹn, woman tí mo pè yìí, ó wà ní àwọn tó máa pè mí, wọ́n máa oppose idea lèmi lórí ni. Ẹ o gbọ́dọ̀ gbé nǹkan tó ṣe yẹn sílẹ̀, ẹni báyìí báyìí la fẹ́ lówó. Wọn ọ̀dẹ̀ fún mi lówó, wọn ọ̀dẹ̀ ṣe nǹkan kan fún mi. Mo yìí sọ, mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn. Professor Yẹmí, wọ́n wá sí Canada, wọ́n rọ̀ ọmọ mi tó ń ké náà, wọ́n speak fọmọ mi. So tó pé wọ́n ṣe bí náà bá lọ di president, ṣé tó bá fẹ́ ṣe dáadáa fún mi, wọn ò ní bẹ̀rẹ̀ láti ìgbà yẹn pé ẹni a máa fight fún. Wọn ò fight fún mi náà. So kémi a máa fight fún wọn, kí n máa support wọn láti di president. Either is the vice president, is a minister, is wọ́n lágbára go, but I have mind to choose whoever I want, especially tó wò bá ti involve mi wà nínú àwọn tó ń gbowó láti ṣe nǹkan kan. But tó bá fún mi lówó, màá mọ̀ pé okay, màá tún wá wà loyal with the money, pé money has involved, let me be more, let me give the service for the money sake. But people are not giving me any assistance, and they always oppose. They are on me. Ọ̀rọ̀ Olúwalọ́ là ń sọ báyìí. Olúwalọ́, where is your children and your wife? Wọ́n ló ní kan bóyá allege ni wàá máa tọ́ máa ti wá ń sọ wọn ní just be mute, má dáhùn. Àwọn tẹ́ jọjọ wà ní court, wọ́n máa sọ pé kẹ́ má dáhùn. Mo sọ nígbà yẹn pé ah, bí mo ṣe rí Olúwalọ́ lórí platform kéwọ́n ní, ah, mo lé mi kẹ̀mí lè tẹ́rì mi sílẹ̀, torí Ọlọ́run jọ̀ọ́ o, má jẹ́ kó lò mí fẹ́tùtù ayé o, má jẹ́ lọ́mọ mi fẹ́tùtù ayé o. Mo ní mi lè tẹ́rì mi sílẹ̀. Kò pẹ́ náà, kò jìnnà, Ni wọ́n sọ pé bàbá Olúalọ́ yẹn tó kú. Lẹ́yìn tó kú tán, wọ́n ní Olúalọ́ lọ sí Àkúrẹ́ àbí gbogbo ibi tó lọ, wọ́n ló lọ ń bóbìnrin sùn bẹ́ẹ̀ ni. Ẹnìkan ní wùsà Àánú Òjó dé. Àánú Òjó ò pé méjì, Àánú Òjó kò pé méjì. Lọ́bẹ̀rẹ̀ lọ Google bóyá o ṣe ń wò mí ni. Àánú Òjó ò pé méjì. Àbúrò Àánú Òjó délé, mo ní mo gbé mọ́tò fún wa, bí mo parọ́. Ọjọ́ tó ń ló fẹ́ lọ ṣe inauguration ṣọ́ọ̀ṣì ẹ̀, ó ní kẹ́nìkan lọ heart bíi wèrè lára àwọn pásítọ̀ náà tó wálé tóun náà fẹ́ gbowó ló sọ fún wa wípé nǹkan báyìí báyìí ni Délé Òjó ṣe o. Délé Òjó lọ mú wèrè kan, kì í ṣe wèrè, ó lọ ní kó máa heart bíi wèrè, torí mo fún lówó ńgbà yẹn, olówó yẹn ò tó ọjà òyà. Mo ní mọ́tò lẹ, ó ní kí n gbé mọ́tò, mo fún mọ́tò, mo ní òkè, ó lóun fẹ́ ṣe inauguration, fẹ́ kọ́ church. Òkè, mo fún mọ́tò yẹn, tẹ bá ta, wọ́n ti san 150,000, ẹ bá ń fún ọmọ tó deposit 150,000 ló fẹ́ ra mọ́tò, tẹ bá kẹ̀dẹ̀ kó yòókù kẹ́ fi pẹ̀lú owó tẹ fẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì yìí. Ó ta mọ́tò kò fọ́mọ yẹn ní 150,000 ní mo padà wá sanwó yẹn fọ́mọ yẹn. At the end of everything, ẹnìkan wá sọ fún mi pé à kò ta mú pé mọ́tò yẹn bó ṣe tà báyìí, wèrè pé wèrè náà kọ́kọ́ lọ fi sanwó, pé wọ́n san 500,000 fún wèrè ńbẹ̀, pé torí wèrè yẹn charge wọn 500,000 kí church wọn ba lè kún. Wọ́n ní kẹ́ni yẹn lọ heart bí wèrè níbi àdúgbò ní Ṣómólú náà ló ní ṣọ́ọ̀ṣì yẹn sí Ṣómólú, ọ̀nà Ṣómólú Bàrígà yẹn, pé tó bá ti heart bí wèrè, ọjọ́ tó bá ti wá ń ṣe revival yẹn, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀ lọ́jọ́ tó ń ṣe revival, Àánú Òjò náà wà ń bẹ̀ nígbà kan kó ní kí wèrè wọlé, àti pásọ̀ kan tó ń pè ní Òní, pásọ̀ Òní tó ní ṣọ́ọ̀ṣì sí ọ̀nà Owódé Onírin ìyẹn ló pè wọlé pé àná tí ṣọ́ọ̀ṣì kẹlẹ̀ mọ́ pàgbára Ọlọ́run wà ń bí ẹni máa sàn lónìí, ẹni tó ń lọ sanwó fún wọn ní kó máa hàtì bí ìwèrè kan tó ṣe inauguration lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì wọn. Ẹni yẹn wá sọ fún mi pé mọ́tò yẹn bó ṣe tà báyìí, ara owó yẹn ló kọ́kọ́ fi sanwó fẹ́ nìyẹn. Ẹ máa gbọ́ṣẹ́ gbogbo ẹ̀gbọ́n ò lè fa àjálù àti àrélù fún èèyàn ṣàparọ́ mọ́ wọn. Téèyàn máa ń sọ̀rọ̀, máa sọ blackmailer, ẹ máa bẹ àwọn olórí burúkú kan. Ẹnikẹ́ni ìwọ ọmọkọ́mọ tán bá bẹ̀ níṣẹ́ sí mi, má jíṣẹ́ ibi fún mi o. Mi ò kì í ṣèkà fún ènìyàn, torí tá a bá béèrè, Ọlọ́run máa dáhùn. I have my life to live. I give. Tí ọjọ́ tí mo ti dé Nàìjíríà, kò sí ẹnìkan fún mi ní. Mo rí ẹnìkan ní ọjọ́ kan, ó dẹ̀ ra súyà fún wa, ó sanwó oúnjẹ tá a jẹ. Àwọn yẹn ó ti tán. Ọjọ́ tí mo ti dé, owó tí mo ti ná ní orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ń ṣe kékeré. Nobody ready to give you anything. They collect from you. Àjàjà kó tún fẹ́ rajà lọ́wọ́ èèyàn báyìí, tọ́jà yẹn bá jẹ́ 10,000, wọ́n ní Canada ló ti wá o, kò lè mọ nǹkan ẹ fowó sí. Wọ́n á tún máa gba owó, wọ́n máa ṣe business lórí ẹ̀, wọ́n á tún máa pín. Àwọn ará ilé ẹ̀ náà á tún ní kó máa bá wọn ṣe business, wọ́n máa connect lórí ẹ̀. Everybody sọ̀rọ̀ àwọn di criminal. Wọ́n dẹ̀ máa sọ pé Nigeria government ò dáa. The truth is always hunt. When I followed you, either you are nice to me later or not, I have my mind and I have my reason. And if I don't follow you, I also have my mind and also have my reason. Ẹnì kọ̀ọ̀kan tó bá dẹ̀ jókòó sí kọ̀ọ̀kan tó bá sọ pé torí pé o kọ̀ láti gba tiwa yẹn, a máa fàyè wọ̀n ẹ̀, Ọlọ́run máa fòrun wọ̀n ẹ̀ ní wéréwéré o, láṣẹ Èdùmàrè. Olúwa lọ gbogbo àwọn pásítọ̀ yẹn tó ń parapọ̀ nígbà yẹn tó ń fẹ́ lo Professor Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n kàn fi system fẹ́ ba career Professor Yẹmí Ọ̀ṣínbàjò jẹ́. Ọdún Professor Yẹmí wọn ò lè tòṣì mọ́, but ó máa ó yẹ kó wọ́n fẹ́ kó wà lórí orúkọ wọn náà pé kì í ṣe vice làwọn ti dúró pa àwọn di president. Kò dẹ̀ tí late, but bí wọ́n ṣe wá ṣe nígbà yẹn, táwọn pásítọ̀ tó ráwọn pásítọ̀ wà náwọn tó máa kọ́ wọn, tó wọ́n máa bá wọn dá wọn lójú pé ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó fi ń ṣèyàn, wọ́n máa kọ́ wọn. Bíbélì sọ fún wa pé ká jẹ́ olùkọ́ rere, ká jẹ́ kí ìmọ́lẹ̀ wa múlẹ̀ débi pé wọ́n ó máa yin bàbá wa tí ń bẹ lọ́run lógo. And now ọdún wa àtún ẹ̀yin nínú the same Bible náà ló ní tó bá ti dìkẹyìn ọjọ́, àwọn wòlíì èké yóò jáde ní orúkọ òun, àwọn ọ̀dájú wòlíì, àwọn fẹnu jẹ, àwọn fẹnu lásán, àwọn tí Ọlọ́run ò pè tán pera wọn